Ìtọ́ ń dààmú ẹnìyẹn ni wípé àwọn àfáà tó jẹ́ local àfáà, bí àwọn lájálájá oníláwà ní kí ní ẹgbẹ́ ẹbí gbogbo tẹ́sí náà láàrí gbogbo tẹ́sí. Àwọn lájálájá yẹn náà tó jẹ́ pé àwọn náà ti step up. Ẹ lọ sí Ìlọrin, àwọn ẹgbẹ́ tó ti di professors. Ìjọba ní Ìlọrin, oríṣiríṣi lẹ́mọ̀ rí Ìlọrin. Láwọn àsìkò tá tó wá wà yìí, ìjọba tó wá fún wa ní empires àbí fọmọ ilé kéwù ni ọbaṣọ́ yìí ṣe practice ẹ̀ àbá ẹtí mọ̀ láwọn questions ẹ̀ ni WAEC standard ní MIS, WAEC standard questions ni. Wọ́n kàn béèrè béèrè yẹn Lárúbáwá, English. Tó bá gbọ́ Lárúbáwá dáadáa, fi English ká. Tó bá gbọ́ English, ká Lárúbáwá. Wọ́n tún fún aláǹfààní pé òkè ẹ lè ẹ̀kọ́ ìbò, ẹ ṣe mathematics. Aró oko ni ó sọ pé kí náà fi kéwú sí, kí lẹ fẹ́ fi kéwú yẹn ṣe. Ìkórìíra sì ni ìkórìíra ẹ̀sìn àti ìfẹ́ ayé. Ìdàgbàsókè ẹ̀sìn wa, ìdàgbàsókè Ìsìláàmù, wọ́n sì kí ni ó ń bí wọn nínú, ó ń bí wọn nínú. Báwa bá sọ pé ẹni tó mọ kéwú is literate, literate ni, kì í sáláìmọ̀ kan. Wọ́n lè kí ni àwọn lè kọ́ lè kà. Bí kéwú ṣe wà yẹn, bí kéwú ṣe wà yẹn, a lè fi kọ́ Yorùbá. Mo fẹ́ jẹun ní domamu, àbí mo wà fún ní wáwọ̀ mọ̀dì, àbí mo fẹ́ jẹun. Báwọn bàbá yẹn ṣe ń kọ́ Yorùbá kí àwọn èèbó tó dé nìyẹn. Kéwú náà fi ń kọ́ Yorùbá káwọn èèbó tó dé. Ṣe gbọ́miyé nílẹ̀ Yorùbá wa yìí, kéwú náà fi ń kọ́ Yorùbá. Àwọn bàbá yẹn máa fi kéwú kọ lẹ́tà síra wọn lédè Yorùbá, lédè wọ́n fi Arabic script kọ́, ṣùgbọ́n Yorùbá ni wọ́n ń sọ. Káwọn òyìnbó tó mú Latin script dé, ABC tààrí yẹn, Latin script nìyẹn. Arabic script ti wà, ó ṣáájú, Arabic script ṣáájú Latin script. Quote me anywhere. Arabic script tó ṣe kí ni ó ṣáájú Latin script. Àìmọ̀kan àwọn ẹ̀mọ́ sọ, àìmọ̀kan gbẹ́dájì. Ẹ wá fi ẹni tó jókòó ti Quran, ẹni tó jókòó ti Sunna Ànábì sallallahu alaihi wasallam, ẹni tó kọ́ àwọn ẹwà èdè, ó kọ́ bàlágà, ó kọ́ arud, ó kọ́ gbogbo ẹ̀ bá báyà ní kí ló mọ̀. Subhanallah. Àwọn ṣe literature in English, literature in English àwọn ṣe tọ́ba ní mo ṣe é pọ̀ ní orí ọdún tó fi ṣe. Nígbà tí à ń wo àwọn ẹwà èdè, àwọn orin Lárúbáwá inú arud, bọ́n ṣe mọ́ ṣe tákùtì orin Lárúbáwá, bàtà wò ó, tá a gbé sẹ́gbẹ̀ẹ́ tá a kọ́ lóyìnbó, ọ̀nà yẹn jì síra wọn, ọ̀nà yẹn jì síra wọn. Ó ní sonnet, octave, six sense, àwọn yẹn kéré ní tẹ́lẹ̀ kọ́ ní arud. Ẹwà àwọn bùrúurú yẹn lásán, báwọn alákọ̀ọ́kọ́ kan sọ pé ó tún pẹ̀ka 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 wáyìí, ó ní iṣẹ́ náà orin kéwú kí wọ́n kọ́ mẹ́wọ́n. Lọ́yẹ́dà kó ṣàánú o. Àwọn yẹn kásá kórìíra ẹ̀sìn yìí ni ìkórìíra yẹn kẹtẹ̀ tó wá lágbára sí lẹ́nu ìjọ mẹ́ta ló jẹ́ pé àwọn mùsùlùmí a gbọ́dọ̀ jígìrì, a gbọ́dọ̀ jígìrì tó a gbọ́dọ̀ kó súnsú, a gbọ́dọ̀ kó rẹ̀wẹ̀sì. Gbọ́dọ̀ yé wọn ní àkàgbọ́dọ̀ mọ́ sọ́jù nítorí náà kàn mọ́ bí wọ́n pọ̀. Tó bá ṣe pé a máa ń ṣe kárí mi ni, ẹ jẹ́ ká sọ báwọn, quote and unquote. Ẹgbẹ́ àwọn mùsùlùmí ṣe kárí mi ni, kọ́ yẹ pé gbogbo àmọ̀dárísù wa, àwọn ilé kéwú wa pátápátá, ká mọ televise tó lọ ńbẹ̀, ká mọ gbé tó lọ ńbẹ̀ jáde, ká mọ sọ báwọn ọmọ ṣe ń kéwú, àwọn ọmọ kéékèèké, àwọn tó dàgbà díẹ̀, àwọn ọmọ ìtìdáyí, àwọn ọmọ ìdádí, àwọn ọmọ sànàwí, káwọn ọmọ gbé jáde kí mọ̀ yẹ ká mọ rí báwọn ọmọ ṣe ń ka kéwú, bó ṣe ń mọ kéwú. Ẹlòmí òbínú kú ní àwọn kèfèrí wọ́n sì kí ni o, wọ̀tẹ́ mọ́jà mọ̀, ẹ mọ́ ṣe kí ni o, mọ́jà mọ̀ tó tọ́ máa lọ ọmọ ní ìlú mọ̀ bí wọ́n pọ̀. Àwọn kan ní wọ́n sọ pé Islam mọ́ tẹ́lẹ̀ Yorùbá, àwọn fún ilẹ̀ Yorùbá lọ́dún 5 ẹ̀ ń gara yín.
Nítorí pé alhamdulillahi rabbil alamin, àwọn ọmọ kan máa jẹ́ pé ọmọ tíntìn tí báyìí ni wọ́n, ọmọ mùsùlùmí ni wọ́n, tọ́sí ìyẹn rántí lẹ́sìn. Kọ́lọ̀ bá wa jẹ́ káwọn ọmọ wa dàgbà, dàgbà ní dáadáa sínú ẹ̀sìn. Islam ò sí bájà. Islam gan ni ẹni tó bá mi kùkùté ara ẹ̀ ló mì, ó ní bàjá, torí pé wọ́n lẹ́dí arsala rasulahu bil huda wa dinil haqq liyudhhirahu ala dini kullihi walau karihal mushrikun. Olúwa wa sọ pé ẹ̀yin ọ̀ṣẹbọ mushrikun, ẹ máa kórìíra ìdàgbàsókè Islam, ṣùgbọ́n kò sí tẹ́ fẹ́ ṣe sí. Olúwa ló rán ànábì rẹ̀ pẹ̀lú ọ̀nà àmà àtẹ̀sìn òdodo kẹ́sìn tẹ́ kórìíra yẹn, ẹ̀yin kèfèrí ẹ̀ máa kórìíra rẹ̀. Súnà ìṣesí ẹ̀yin kèfèrí ni pé ẹ máa kórìíra àdàgbàsókè Islam. Tí kèfèrí ò bá ti kórìíra àdàgbàsókè Islam, àwọn mùsùlùmí gbọ́dọ̀ máa bẹ̀rù pé kèfèrí ò máa kórìíra wa mọ́. So ìṣesí wọn ni wọ́n gbọ́dọ̀ kórìíra wa, tó ní tó lọ́wọ́ wà sọ nìyẹn. Ṣùgbọ́n lójú wọn báyìí ní Islam ṣe kí ni o, yóò máa dàgbàsókè, dàgbàsókè. Inú àmọ́ run wọn, inú àmọ́ bí wọn, inú máa run wọn, inú máa bí wọn. Islam sì délẹ̀ Yorùbá kì í sànà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń pariwo yẹn, bàbá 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 wọn bá Islam láyé ni. Nínú ìtàn tá a lọ tojúbọ̀ tó lọ́jọ́ káwọn náà lọ tojúbọ̀ tán, àyíká bàbá àwọn bàbá bàbá wa fẹ́ jagun jagun kírìjì, mùsùlùmí pọ̀ láàrin wọn. Nígbà tó tá a wà yìí, Ẹdẹ, Ìwó, Ìkìrun, Òṣogbo, mùsùlùmí ló ní láti ilẹ̀. Àwọn tó sì defend ilẹ̀ Yorùbá jù ní against àwọn Fúlàní ìgbà yẹn, àwọn mùsùlùmí ni wọ́n defend ilẹ̀ Yorùbá against Fúlàní ìgbà yẹn. Ẹbí bí ṣìrìkì yá ti lè má tán náà ẹrù wọn o, kọ́lọ̀ bá wa ṣàforíjì fún wọn tágbé wọn mọ́ o. Wọ́n ròyìn bàbá kan, Ọ̀ṣun dínà náà ń pè wọ́n ní asàlùwàlá lábẹ́ ọ̀fà. Ọ̀ṣun dínà asàlùwàlá lábẹ́ kí ni tó bá fẹ́ ìjagun, táwọn ọ̀tá bá ti dé, wọn ò tí ì ní bẹ̀rẹ̀ ìjà. Tí gbogbo bá ti dàrú, yóò ṣẹ̀ṣẹ̀ lọ gbé àgé, yóò wá kọ́kọ́ ṣe àlùwàlá. Ọ̀fọ̀ wọn lọ fíù fíù fíù, bàbá yóò ṣe àlùwàlá, àlùwàlá alùdù yóò ṣe. Tó ṣàlùwàlá tán, ó fà àlùwàlá yẹn ṣe kí ni o, ó fi ṣe ẹ̀wù orin sọ́tí yé, yóò wá ṣàdúrà, yóò bẹ Ọlọ́run, yóò wá lọ wẹ̀wù ìjà, ìjà bẹ̀rẹ̀ nu. Ọ̀ṣun dínà aṣàlùwàlá lábẹ́ ọ̀fà. Irú bàbá ilẹ̀ àwọn bàbá ilẹ̀ Yorùbá yìí ni. Kúrò ẹ̀dẹ́dà kó ṣàánú wa. Sọ̀lẹ́bí sallallahu alayhi wa alihi wa sallam, ó ní àwọn tó bá ní owó lọ́wọ́ tí wọn ò ná sójú ẹ̀sìn Ọlọ́run, wọn ò ní lẹ́san tó pọ̀ tó wá dàrí kìíyàmà. Thumma qala li, Abu Dharr ní Ànábì wá sọ fún mi wípé makanaka la tabra hatta atiyaka. Ó dóbẹ̀ náà, mọ́kò ń bẹ̀ yẹn o, mọ́kò bí tó wáyé tí màá fi dé. Oníṣòwò tọ́lá kan fi sàwádìí lè Ànábì wá lọ, ó wá lọ jìnnà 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 nínú òkùnkùn òru, hatta tawara, tó wò fi rákọ̀yìn sí ẹ̀mọ́. Oníkò pẹ́ fasamitu sautan qad irtafa. Gẹ́gẹ́ dìbẹ̀rẹ̀ náà mú dáadáa o, lórí mójísà kan mẹ́ta àdísí Bukhari àti Muslim sí ni. Ìrọ̀ àwọn kèfèrí kan máa sọ wípé sáwọn mùsùlùmí sọ́rí ànábì rí nígbà tó ń gba wáàyí, àìmọye ìgbà tó rí ànábì tó ń gba wáàyí, àìmọye ìgbà tó rí ànábì tó ń gba wáàyí. Sàbí kan ní mo jókòó tó kàwé bí gbé tẹ́lé mi, ọgbà tí wáàyí dé, ìta ànábì wúwo lórí ìtẹ́ mi tèsè kékeré. Jẹ́kí Jìbìrì wá ìtọ́lá àlẹ́ ìnà rajulun shadidu bayadu siyab shadidu sawadi sha'r la yura alayhi atharu safar wala ya'rifuhu ahadun minna. Tí bá sàbí ló sọ pé nìyẹn wá, ó sì béèrè béèrè lọ́wọ́ ànábì, ó ń béèrè, ànábì ń dáhùn, ó ń béèrè, ànábì ń dáhùn. Ó lọ tán, ànábì sọ fún márùn pé atadri mani sáì, so mẹni tó béèrè yẹn.
Umaru ní Allahu wa rasuluhu a'lam, Olúwa àti ànábì rẹ̀ ló mọ̀ jù. Ó ní fa innahu Jibril, Jibril nìyẹn o, àtàkù yu'allimukum dinakum aw amra dinikum, ó wá láti wá kọ́ ilé sí yìí ni. So ara nìyẹn pé wọ́n rí àpẹẹrẹ pé ẹni tó wá tó gbé wá yìí fún ànábì, àwọn sàbí fojú gan ní ẹ̀, ṣùgbọ́n wá láwùrán èèyàn ni. Irú ẹ̀ náà lélẹ́yìí. Abubakar ní fasamitu sautan kọdúrí tafa. Ó ní bàtà lọ bí lọ jìnnàjìnnà tá a kọ̀ yìí sí rẹ̀ mọ́ nínú òru, mo bá gbọ́ tó ń lókè lọ́ọ̀kan. Ó ní faqawaftu an yakuna ahadun arada binabi. Ó lè wọ́n báyìí àṣìṣe bẹ́ẹ̀ nìkan ti attack anábì bẹ́ẹ̀ yẹn, tí ìbọn ti attack anábì bẹ́ẹ̀ yẹn. Ó ní faratu an atiyahu, mo wá gbèrò láti lọ bá kí n lọ bẹ̀, kí n lọ save ànábì. Ó ní fadhakartu qawlahu, mo máa rántí ọ̀rọ̀ tó sọ yí pé la tabrah hatta àtiyaka, mọ́ kúrò níbí o tí màá fi dé wá padà wá bá ọ. Ó ní falam abrah hatta àtàní, ó ní mi ò kúrò láàyè yẹn tánàbí kí n dúró sí títí ànábì sallallahu alaihi wasallam fi wá bá mi. Fakultu, mo wá sọ pé laqad sami'tu sautan takawaftu minhu, gbogbo gbóhùn nǹkan lẹ́ẹ̀kan o, kọ́ ẹ̀rú bá yòókù sèse pé nìkan fẹ́ fi láabi kàn yín. Wọ́n ní fadhakartu lahu, ó ní mo sọ bẹ́ẹ̀ fánàbì. Faqala wa hal sami'tahu, àdébí sọ gbóhùn yẹn náà ni wọ́n náà gbọ́ àbí? Qultu náà, oníbẹ̀ ni mo gbóhùn yẹn. Qala dhaka Jibril, ànábì ní Jibril ló wá bá mi yẹn. Àtàní, ó wá bá mi, faqal, ó wá sọ ọ̀rọ̀ kan fún mi pé man mata min ummatika, pé wọ́n Muhammad, ẹnikẹ́ni tó bá kú nínú àlè umma rẹ̀, la yushriku billahi shay'an, tí ò ṣẹbọ mọ́ Allah bí ó tilẹ̀ kó kéré mọ́, dakhala al-jannata, yóò wà al-janna. Qultu wa in zana wa in saraqa, mo ní kódà kó ń tọ̀ kó ṣe zìnà, kó jalè. Qala wa in zana wa in saraqa, Ànábì ní kódà kó ń tọ̀ ṣe zìnà tàbí kó jalè, tó bá lọ kú lẹ́ni tí ò ṣẹbọ mọ́ Allah, bí ó tilẹ̀ wù kó kéré mọ́, yóò wà lè janna. Ìtumọ̀ ọ̀rọ̀ yẹn kọ́ ni pé kẹ́ni tí ò ṣẹbọ máa jalè, kó máa ṣe zìnà. Ìtumọ̀ ẹ̀kọ́ nìyẹn. Táwọn ẹ̀ka máa ń sin ọ̀rọ̀ ọgbọ́, ìtumọ̀ rẹ̀ kọ́ nìyẹn. Ìtumọ̀ ẹ̀ ní wípé tẹ́ni tí ò ṣẹbọ mọ́ Ọlọ́run Ọba, tí ìfẹ́ ẹnu rẹ̀ bá gbé àbí èdè yìí ayé kan tì í lọ síbi pé lọ jalè àbí ó ṣe zìnà, tó bá kú lórí ẹ̀, Olúwa ẹgbẹ́dá lè foríjì tó bá wù Allah. Torí inna Allaha la yaghfiru an yushraka bihi wa yaghfiru ma duna dhalika liman yasha. Olúwa wa Allah kì í forí ká ṣẹbọ pẹ̀lú ẹ̀, kì í fi jiyàn, ṣùgbọ́n tó bá yàtọ̀ sí ẹbọ, a máa forí rẹ̀ jìn ẹni tó bá wù. So àdìsí yẹn sọ pé èyí lè máa ṣe zìnà, èyí lè máa jalè, kó sábà tí ó ṣẹbọ. Tọ́láwọn kan sí ọ̀rọ̀ ẹ máa àwọn èèyàn kan bẹ ní àwa mùsùlùmí kọ́lọ̀ kó sànù, alágbọ̀ọ́yí ni wọ́n, alágbọ̀ọ́yí, wọ́n gbọ́ nǹkan sódì. Ìdí náà sì nìyẹn tó pé Islam kò fọwọ́ kékeré mú ìmọ̀ bẹnu àtẹ́lu kó sí nǹkan gbọ́. Ẹgbẹ́ kankan bẹnu ẹ̀sìn wa, wọ́n pè ní bídà, àdádálẹ̀. Islam kò fọwọ́ kékeré mú bídà o. Wọ́n lọ ìwọ́n rọ́bìlì káàbà. Lára wàhálà tá à ń fèsì lónìí tó di wàhálà sáwà mùsùlùmí lọ́rùn, pọ́blẹ́mù bídà ni o. Bídà àtúlù khawarij ọ̀ bídà àtúlù khuruj, pọ́blẹ́mù bídà wà náà. Torí báwọn èèyàn burúkú tó gbọ́ Boko Haram yẹn, àbí wọ́n swap yẹn, tó kọ́ra wọn jẹ́ yẹn, wọ́n bẹ́ sí làwọn ń ṣe ní o. Àbí tí wọ́n bá fi jẹ́ ẹ̀pà mi, wọ́n bá débi pé tí wọ́n fi lẹ́nu jọ́ mẹ́ta yìí, wọ́n bá débi pé ọmọ di bọ́ọ̀mù mọ́ra, wọ́n lọ àárín ọjà gbúùmù ẹ̀bọ̀n orí èèyàn tí orí èèyàn ò bá yí, tó gbà pẹ́ sí làwọn ń ṣe. Ṣùgbọ́n kí ló sún wọn débi ìròrí burúkú yẹn? Kí ni o?
Àlìbídà àtù bídà ló sọ débẹ̀. Ló jẹ́ pé lára iṣẹ́ tá a ní ṣe láwùjọ wa yìí ni ká máa ṣe nǹkan bídà, ká máa bẹnu àtẹ́, ẹ má ṣe bídà, ẹ má ṣe bídà, ẹ má ṣe bídà. Lára iṣẹ́ tá a ní ṣe láwùjọ nìyẹn. Bàbá ṣe ń bẹnu àtẹ́ lu ṣíríkù, ẹbọ, pé ẹ má ṣe ẹbọ, ká máa ṣe kí ni o, ká máa tako bídà. Ìdí náà sì nìyẹn tó nígbà nígbà Muhammad sallallahu alaihi wasallam, lójú ayé rẹ̀, Ànábì yìí fi pé ẹ má ṣe bídà kì í fi ilẹ̀. Gbogbo kútùbà rẹ̀, especially lọ́jọ́ júmọ̀, yóò ní inna kulla muhdasatin bid'atun wa kulla bid'atin dalalatun wa kulla dalalatin finnar. Ànábì yìí sọ sallallahu alaihi wasallam tí wọ́n nígbà yìí sàádé, ẹ má ṣe bídíà o, ẹ má ṣe bídíà o. Ìdí náà sì ní ẹgbà táwọn ẹbí kú tán, ayé Abubakar lọ, kò sí wàhálà ju wàhálà àwọn tán ní àwọn òní yọ zàká mọ́, àwọn tó ṣe rí dà pé àwọn ibi táwọn yọ zàká fún ti kú, so àwọn òní yọ zàká mọ́, pé àwọn òwò lọ́ndà ìjọba mùsùlùmí mọ́. Àwọn náà kọ́kọ́ dá wàhálà alẹ̀. Abubakar àtàwọn sàádé gbógun tì wọ́n. Ọ̀pá náà bàtó dáyé Umar ibn Khattab radiyallahu ta'ala anhu, ẹbọ̀dì sinmi, kò sí wàhálà torí pé mọ́rùn ló lórí. Ẹbọ̀dì bẹ̀rù pé Umar mọ̀ ní kọ̀ ní fáwọn ìdínà. Ṣùgbọ́n ti bẹ́ẹ̀ náà, àwọn kan pètè pèrò ẹrú Mugira ológun márùn ológun lọ́bẹ̀ lórí sọ̀lá sọ̀lá fàjì. Umaru lọ, ìjọ tí wọ́n ti kú báyìí nípa láti dé. Ó wá dáyé Usman, ọkẹ̀rẹ̀ tó mánéjì ẹ̀ díẹ̀ kí àwọn kọ̀wárìjì tó dé. Kẹ́bí dandan dandan gírígbọ́nà fọ́rọ̀ fóyè ilẹ̀, fọ́rọ̀ fóyè ilẹ̀ bẹ̀rẹ̀ pa Usman ní ipasẹ̀ pa Usman ẹ̀ bí wàhálà sì wọlé nù. Ó dá yálì Ali bin Abi Talib. Ali gbìyànjú kó sẹ́tù, kò rí sẹ́tù ọdún ọlọ́ta làánù gbàyẹn náà kọ̀wárìjì wá fojú hàn dáadáa. Ìjà tó wáyé láàrin Ali àti Muawiya, Ali kọ́kọ́ fi ìjà yẹn lẹ̀ dá ọmọ ìyá wa ń sẹ́ra wa só ti yé tẹ́lá àwọn eléyìí, àwọn kọ̀wárìjì aburú tí wọ́n pọ̀, ó fèsì wọn nínú ẹ̀rọ wa lọ́lọ́ gbógun tì wọ́n tó fi yanjú àwọn kọ̀wárìjì yẹn. Tẹ́lí yanjú yẹn lélẹ́yìí, wọ́n kà sọ̀pẹ́sì wọn ni, ó sì kó àwọn àsọmọgbè, àwọn àsọmọgbè wọn ló ń ta gbòǹgbò ta gbòǹgbò ló fi dàsìkò tá a wà yìí o, ló fi dàsìkò tá a wà yìí. Kọ̀wárìjì kùrújù ti ń bẹ tipẹ́ tipẹ́ tó fi dàsìkò tá a wà yìí. So gbogbo asìrì làwọn àáfàá tí wọ́n ń pariwo la takhruju wala wùlá, la takhruju wala wùlá, ẹ má bá wọn lórí ìjà, ẹ má dàlúrú. Gbogbo àsìkò làwọn àáfàá máa ń pariwo. So wàhálà rẹ̀ ló délẹ̀ yìí. Òótọ́ ní gbà àwọn ìjọba amúnisìn, àwọn Amẹ́ríkà, àwọn NATO, wọ́n kó ọ lọ́wọ́, torí àwọn Amẹ́ríkà ti study àwùjọ mùsùlùmí. Ọmọ kan àwọn èèyàn kan bẹ tó fẹ́ dàgbòrò rú, ọmọ wàhálà wọn, ẹgbẹ́rún fún wọn láti dá wàhálà alẹ̀. Pàtó dá wàhálà alẹ̀ tán, agbára wọn ká mọ́ o. Abúlé ọdẹ́dà wa kó bá tún àwùjọ wa ṣe o, kó bá kó àwọn ìjọba lọ́wọ́ o, kọ́lọ́n kó fún wa ní ìfọ̀kànbalẹ̀ o. Gbogbo ìpayín kékeré tó ń bẹ lọ́tún, tó ń bẹ lósì yìí, kọ́lọ́n bá wa dáwọ́ rẹ̀ dúró o, kọ́lọ́n má jẹ́ àrírú ẹ̀ mọ́ o. Gbogbo ibi tán ti gbá àwọn ọmọ pamọ́, kọ́lọ́n jẹ́ kí àwọn ọmọ náà jáde láyà tàlàáfíà o. Gbogbo àwọn tó sì ń dàgbòrò rú yìí, kọ́lọ́n bá wa fọ́n sùúrù o, bá wa fọ́n sùúrù o, bá wa fọ́n sùúrù. Gbogbo àwọn tí wọn ò sì fẹ́ túbá láàrin wọn, kọ́lọ́n bá wa tú wọn láṣìírí, ó sì bá wa fìyà jẹ wọn. Wa sallallahu ala nabiyina Muhammadin wa alihi wa sahbihi ajma'in. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.